A wá fi àṣìkúnà láwù wà ní màlúwàkìlù 11, a fi parí alladhina qala lahumun nasu inna an-nasa qad jama'u lakum fakhshawhum fazadahum imanan wa qalu hasbunallahu
ونعم الوكيل. حسبنا الله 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 ونعم الوكيل.
Ni'mal mawla
ونعم النصير.
Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọlọ́run ṣàjẹ́ ayé àwọn bàbá wa pẹ́.
Amina.
Èyí tí wọ́n sọ fún wa yìí, Ọlọ́run jẹ́ sí kó ṣe ní okùn fún oríire fún wa.
Àmín.
Wọ́n jọ jẹ́ jàmbá lẹ́jọ́ aburú.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi.
Ọlọ́run ọba san ilé sọ lórí àti ayé àti ọ̀run àìkíyàmà.
Àmín.
La hawla wala quwwata illa billahi. À ń fi àsìkò yìí jẹ́ kí á mọ̀ yìí pé the chief launcher, chairman, chief launcher for today is around with us in person of Alhaj Abdulrazak Abubakar Tóyìn, tí ó jẹ́ olùdásílẹ̀ AAT University tó wà ní Gama, ably represented by Professor Abdulrauf Ambali tó jẹ́ acting vice chancellor AATU University ní Gama. You are highly welcome. Kí á tó pè wọ́n, àwọn náà lọ́kàn nísìnyí, àmọ́ ká tó pè wọ́n, alága wa wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ ní ṣókí. Aka àdúgbò fún àwọn alájà wa Mùsùlùmí Kamaldeen fún omi inú ke tí wọ́n fún wa tó pọ̀. Wọ́n ní kí alùpùpù wà bí rẹ̀ gbẹ. Ọlọ́run ò ní fi báyé.
Àmín. Illa billahi al-aliyyil azim.
Lẹ́ẹ̀kan sí, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀lákùn ẹ̀dá fún mi kí n kí àfáà wa tí wọ́n sọ̀kalẹ̀ ilé kéwú nísìn.
Naam.
Dr. Shambaki, ọlọ́mọba kí yín kó dúpẹ́ fún yín.
Amina.
Ọ̀kan nínú pọ́ǹtì tí wọ́n sọ òun lórí mi ní kàkí wọn á fẹ́ kí jẹ́mọ́ ọmọ àwọn tá a wà ń bí, ọlọ́mọba yọ̀ọ̀dà ká sọ fún àwọn tí wọn ò sí ń bí kí wọ́n mọ̀ nítorí Ọlọ́run. Èmi tí mo dúró wájú yín yìí gẹ́gẹ́ bí chairman Kwara State Muslim Council, àdàbí ni mí o.
Allah.
Àdàbí ni mí o.
Àtúgbò lẹ́nu.
Àdàbí òní mí o.
Allah.
2nd January 1966 náà ni mo wọ mahad.
Allah.
2nd January 1966 náà mo wọ mahad, mo sì parí bẹ́ẹ̀. Mo tún wá lọ mọ̀rìkàsí tó ní mí.
Allah.
Méjèèjì ni mí o.
Allah akbar.
Mo wá lọ mọ̀rìkàsí Darul Ulum, mo wá parí mbẹ̀lẹ̀ náà. Eré ẹ̀ kó tó ní ẹ̀rí.
Alhamdulillah.
Wípé àgbọ̀dọ̀ máa yá.
Allah.
Àgbọ̀dọ̀ máa yá, àgbọ̀dọ̀ máa yá. July 3rd 1968 náà mo wọ mọ̀rìkàsí ní Ẹrúdá.
Allah.
Bẹ́ẹ̀ náà mo ti jáde. Àwọn sọ́jà owó bẹ́ẹ̀ ní tí wọ́n máa bá wọn lórí ilé. Ẹ dákun jọ̀ọ́, àwọn ọlọ́run ìlú náà fọlọ́run bẹ̀yìn, ẹ dákun, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, àwọn afá àwọn tá a nínú His Lordship Honourable Justice Abdullateef Kamaludin, tẹ́ ẹ̀ bá ń fura àárín mi rẹ̀, máa ń kúnlẹ̀ fún ní o.
Allah.
Èmi máa ń kúnlẹ̀ fún ní o, èmi máa ń kúnlẹ̀ fún ní o. Mo wá sọ fún gbà tó dààmú lẹ́nu náà, àwọn dààmú bó ṣe rí rèé, bó ṣe rí rèé, wọ̀là afá mi àgbà o.
Allah.
Ní àdàbí àwọn aṣáájú wa, rọ̀ísù wa ní markasi yìí, àwọn náà wọ́n jòkó tẹ́ rí wọn.
Allah.
Dr.
Juma YK Yusuf, àwọn nu ní Darul Ulum àti Lágége. Ọwọ́ wọn ni mo ti dàgbà sí o, ọwọ́ wọn ni mo dàgbà sí o. Tó dẹ̀ máa ń ní wọ́n á ronú Kwara State Council of Ulama, ẹ máa rò ó wípé àwọn àdàbí náà wà ń bẹ̀, àwọn mọ̀lẹ́kàsí àwọn náà wà ń bẹ̀. Ọlọ́run tó wà sọ́nà o.
Àmín.
Àfa àwọn ti ṣe wá àsìkò wọn nísìnyí, Ọlọ́run bá san wọ́n lẹ́san rẹ̀.
Àmín.
Ọlọ́run bá san wọ́n lẹ́san rẹ̀ o.
Àmín.
Ibi tí ń dùn wá, tí ń bà wá nínú jẹ́ ní àwọn tọ́ọ̀ṣì làákàyè náà ò ní bàjẹ́ o.
Àmín.
Wala la hawla
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Wọ́n á fi àsìkò yìí kí aṣojú chief launcher wa àti chairman occasion yìí, Professor Ambali, pé kí wọ́n máa wọlé, kí wọ́n máa rọra. Ọlọ́run san yín lẹ́san dáadáa. I appreciate ẹ̀ gán. Ọlọ́run bá dúpẹ́ fún yín. Wọ́n lẹ́yìn náà lè tó kàn bílíọ̀n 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 là ń fẹ́ kẹ́ ẹ gbé kalẹ̀ lónìí, bílíọ̀n.
Insha Allah.
Wọ́n ní kẹ́ fún wa. Ọlọ́run jọ rọrùn pẹ̀lú òkúrọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Subhana rabbika
Rabbil izzati amma yasifun.
Salamun ala al-mursalin walhamdulillahi
Rabbil alamin. Àmín. Àkí àwọn bàbá wa. Ẹ ṣé.
Jazakumullahu khairan. Jaza.
Wa iyyakum, àmín, wa iyyana jami'an.
May I humbly and respectfully invite the chairman of today's occasion and as well as the chief launcher of today, the person of Alhaj Abdulrazak Abubakar Toyin,
Akí wọn. Hafizahullah.
The founder of AATU University, Igama, ably represented here by Our Eminence, our professor, erudite professor, the person of Professor Abdulrauf Ambali, tó yẹ pé àwọn ni wọ́n jẹ́ acting vice chancellor ní AATU University tó wà ní Gama.
Vice Ọlọ́run jẹ́ ṣe pẹ́.
Ọlọ́run jẹ́ sípẹ́ o.
Àmín.
Yóò wá sọ yunifásitì náà, yóò sọ di the world class.
Àmín.
Tó yẹ pé gbogbo àgbáyé ayé ni wọ́n ti máa wá bẹ̀ wá kẹ́kọ̀ọ́.
Insha Allah.
Tí gbogbo kálukú máa wò kọ́ sí.
Àmín.
Ẹni tó bá dé yunifásitì yìí, àwa ti àti jíbẹ̀ lọ wò nígbà tó ń sọ fún dé, ẹ rí i pé àwọn míì tí wọ́n ti ń bẹ láti 20 ọdún gan, facility tó wà ń bẹ̀ wọ́n lè bá.
Wọ́n ní.
Ọlọ́run ló sì wọ́n ṣáájúwájú. Lẹ́yìn yẹn, wọ́n wá ní kò sẹ́ni tí ó jáde kó ní yunifásitì àwọn àbí kó níṣẹ́ kan lọ́wọ́. Ìwé ò tọ́, ìwé nìkan ò tó, àbí kí èèyàn níṣẹ́ ọwọ́ lọ́wọ́.
Wọ́n sọ
Ọ̀bẹ́ ìbá ti jẹ́ ìbá gba sàtífíkẹ́tì báyìí, ẹbí ó yà níṣẹ́ mi lọ́wọ́ ni. Bismillah.
Bẹ́ẹ̀ni, àwọn náà wọ́n wọlé bọ̀ yìí. Ẹ̀tọ́.
Àwọn ni wọ́n bá launch ìwé, wọ́n sì sọ̀rọ̀ alága fún wa.
Bẹ́ẹ̀ni, wọ́n launch ẹ̀ owó pẹ̀lú tó pọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. Ẹ dákun, mo kí gbogbo àwọn bàbá bàbá wa lórí ìjòkó.
Ṣéèkù. Ṣéèkù. شيخ ولا يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àfi kíkí tí wọn bàbá kí gbogbo àwọn lọ́balọ́ba yòókù tí wọ́n wà lórí ìjòkó, Ọlọ́run kò kárí yín pẹ́. Àti gbogbo àwọn bàbá bàbá wa tí a mú ìmọ̀ látọ̀dọ̀ wọn, kí n bẹ̀rẹ̀ látòrí Justice Harun, lórí gbogbo àwọn bàbá bàbá wa ẹ̀sọ́, mo kí gbogbo yín o. Mo kí the Grand Country púpọ̀ púpọ̀, àwọn làáfàá mi nígbà tá a jọ wà ní kọ́írà. Ẹni tí ò bá mọ̀, akàwé lóòótọ́, àmọ́ àná lọ lé kéwú nígbà tá a jọ wà ní Egypt. So Ọlọ́run ṣàjárí yín pẹ́.
Àmín.
Mo rò pé yóò surprise yín ná, àmọ́ àtúmọ̀ background mọ̀ pé bẹ́ẹ̀ lórí. Wọ́n á kí Professor Badmus, bàbá wa nu láti Mẹ́kà lọ́rùn dé Egypt títí dé Nàìjíríà bíbà yìí, àti gbogbo ẹlòmíràn tó yẹ kí n dárúkọ, nítorí pọ́jọ́ ti lọ, ká má gba àsìkò lọ́nà bàbá olùdí máa dákọ̀ ẹnìkọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Mo kí gbogbo yín púpọ̀. Eléyìí tí a ń ṣe lénìí, Ọlọ́run mọ́sàájẹ́ ká ṣe kó pẹ́ pẹ̀lú àlàáfíà ara. Àwọn bàbá wa ẹ̀sọ́, wọ́n ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sì sọ yìí, ó ṣe pàtàkì, gbogbo ó dì mú. Bí mi ṣe wà yìí, èmi gan fúnra ara mi, Àdàbí ni mí, at the same time màrìkàsí ni mí.
Alhamdulillah.
Èmi ò máa tó lè fa tàfárùkù láàrin gbogbo ètí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ìkànnì ayé náà ni ara àpẹẹrẹ rẹ̀ ni. Tó yẹ dákun ẹ̀dá fún mi pamọ́ ìtàn ní kémi wá ṣe nǹkan ọ̀hún. Èyí tí mo wá ṣe òun náà ni pé mo wá sojú Alhaji wa Abdulrasaq Abubakar Tóyìn tí wọ́n jẹ́ proprietor fún Abdulrasaq Abubakar Tóyìn University Òkè Ọba Gánmọ́. Wọ́n fi àwọn nǹkan kan rán mi tí ó jẹ́ pé màá Mẹ́ka lọ́sẹ̀ǹtì mi báyìí torí mo ti gba ìyọ̀ǹda lọ́wọ́ wọn. Àmọ́ kó tó di pé yóò kàn yẹn, àwọn nǹkan tó fi rán mi ni pé wọ́n ní eléyìí tí à ń ṣe lénìí inú àwọn dùn, ó sì yẹ káwọn náà lè wà nígbà yìí, ṣùgbọ́n fún ìdí kan àbí méjì. In fact, mo fẹ́ sọ fún mi pé 2 hours ago èyí mo ṣẹ̀ṣẹ̀ tó rí go ahead pé kí n máa bọ̀ wá. Mo lè wà ní Sobi FM fún information kan lórí program wa ló jẹ́ kí mi gan léèsì dé bíbà yìí. So torí náà kì í ṣàfojúdi ẹ̀dá kùnlé bá ṣe gáfárà fún wọn fún àìlè wà níbí báyìí lẹ́nu. Èyí tó wá sí kejì òun náà ni launching ìwé tí a gbé lọ́wọ́ yìí. Okay. Panoramic View of Kwara State Muslim Council. Adjective tí wọ́n lò yẹn lágbára díẹ̀. Anyway, it's an adjective now, it's adjective. So ó ní agbára tó bá bàtúmọ̀ rẹ̀. Lórí báyìí, Aláàjì wò títí títí tí mo fi pé bá copy yóò bá lọ sọ́dọ̀ wọn. Àmọ́ ìmú láì tí ì rí ọ̀rọ̀ tí wọ́n sọ fún mi sétí, ó ṣe déédéé tí mo tó jẹ́ topic ìwé yìí gangan fúnra rẹ̀. When you say panoramic, you are looking into historical background as well as evolution of how the Muslim Council have evolved in Kwara State. Láìka pẹ̀lú yìí, ó ti túmọ̀ tó wà nù ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó lẹ́kọ̀ọ́ ló sì máa túmọ̀ tí wọ́n ṣe ṣe topic yìí, àkọlé yìí. So nínú wọn ṣe wá dùn tó, wọ́n ní àwọn ọmọ tí ó bá tún máa support àwọn later, àmọ́ ní àkókò yìí àwọn fi the sum of 1 million
Allahu Akbar.
Launch ìwé yìí ní orúkọ àwọn àti gbogbo tí ń jẹ́ ìdílé àwọn. Pàápàá jùlọ ní ATU as a new university for royal blessing pé bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ yìí, kí Ọlọ́run wọlá gbogbo ìjókòó àwọn ulama tí ó jẹ́ pé Ọlọ́run kádàrá káwọn ohun mi ọ̀nà méjì àti ìwé ni o àti bí wọ́n bá díẹ̀ kéwú tẹ́ lé wa lẹ́nu ni o, òun náà là ń gbé ká. Àmọ́ o, bàbá wa máa ń pòwe èyí wà èyí tó sòwe ẹlẹ́mìí lénìí. Bàbá, gbogbo ọ̀tẹ́ ń láàgùn látàárọ̀ òun kò tá ń láàgùn sí i, gbólóhùn kan náà ni gbogbo ẹni ó kéwú tó fi jìbìtì ké kò lè fi jìbìtì lálùbáríkà. Ìyẹn ṣèpè ètí ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́rọ̀ ń tà. Gbogbo ẹni tó kàwé tó fi jìbìtì kàwé kò lè fi jìbìtì lálùbáríkà. Ìtumọ̀ rẹ̀ ní pé ó ti wù kó máa kéèyàn máa Ọlọ́run kó sàkànmí àlùbáríkà sí i. Àmọ́ tí wọ́n máa àlùbáríkà wà, àwọn àpẹẹrẹ náà ní yàrá ṣe fi hùwà àbí bá ṣe ń lò ó. Gbogbo ẹni tẹ́ ń lò náà dáradára, ẹ̀ múra sí i, yóò ṣe lórí yín, yóò ṣe lórí àwọn ọmọ yín. Ṣèpè fáàtì ni bó ṣe rí nìyẹn. So nípa báyìí, àwọn àdàbí tí ládàbí tá a kọ́ kò lè kéwú àtọ̀nà kíní àtọ̀nà kejì nínú múrùwà yìí sóríire tó pọ̀. Nígbà tí ìgbà lọ sí Egypt, mi ní látòdìrà síyà, mi ní scholarship fún àti òǹkà àti òǹkà Arabic. Wọ́n bá sọ fún pé gbogbo tí ń jẹ́ mílíà ti tán tọ̀ bá a ti wá wà sọ́là sọ́hùn mo wá ní ibẹ̀ tẹ́tí ń gbà. Wọ́n ní máa lọ sí magazine ni ó ti yé my prof bẹ́ẹ̀ yẹn, my lord. Wọ́n ní magazine tó ti wá tán níjọ́ òní wọ́n ní ìjẹ́jọ́ ẹ̀ẹ́n. Wọ́n bá pe bàbá ní, bàbá ní kínú kò tán tiẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa lọ lọ́ọ́ bá wọn bẹ́ẹ̀. Wọ́n bá dọ̀hùn, wàláhì ládàbí náà lọ́lọ́run mi ṣàánú mi kò jù báyìí náà lọ. Nígbà tí wọ́n bá ń bọ̀ wá, mo bá sáré sí i, èmi bá nà ọjà Kí ni pẹtimọ́tò sọ́ńtọ̀ láti máa ń pè é bá jàgbá lọ rẹ̀ pé àti wá gbọ́ pé àfa ń bọ̀ wá, ọmọ kéwú wá rírìn tẹ̀lé. Bàbá ìwọ náà mo dúró de látàárọ̀ de àyìn kò sí kankan mo ò jẹ́ àgbẹ̀ mi èso le ó lọ mọ́ mi lọ́wọ́ tì í sílẹ̀ àlọ́mọ́ra lọ́ta tó wá wọnú ilé ni nígbà wá jọ wọnú ọ́fíìsì tọ̀ ìtí ń bẹ lọ́wọ́ rẹ lẹ́tí tèmi náà wà lọ́wọ́ rẹ kí n wá gbà. Oníkìní nǹkan náà mi ní àní síkọ́láṣì ni èmi náà fẹ́ gbà. Ó ní ó ti tàn kò tán iná ló jẹ́ kí n tẹ̀lé ọdún léyìí pẹ̀lú agídí. Wàláhì làzim wàhálà sọ̀rí pépà tó mú báyìí ó ṣe wà fáà síbẹ̀ náà nìyẹn. Irú ẹsẹ̀ lórí scholarship ni ṣé bí ládàá bí wọ́n fi kọ́ àná lálọ́ nílùú mẹ́ tọ́lọ́ fi ṣe léyìí o bó ṣe rí nìyẹn bí òlà lè kà ń bẹ̀ ẹ jọ kì í ṣe pé mi lẹ pè lóníwàásí, àmọ́ ó yẹ kí èèyàn sọ díẹ̀ torí tí mo bá yẹn ó wọnú ara mi púpọ̀. Kí ló dé tà ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ ẹ́? So ẹ jọ ti lọ náà gbogbo àtàjọ máa kéwú béèyàn bá fẹ́ lálùbáríkà tó sì sàn lórí ọmọ rẹ̀ àbí kó ṣọ́ra kó máa jẹ́ pé gbogbo tó ń lò ọ̀dọ̀ rẹ̀ náà ni ó pín sí. First class mo ní ní dìgírì àkọ́kọ́ mi lórí usul fíkì resort. Èyí ò túmọ̀ sí pé akíkẹ́ bá kàwé, àmọ́ ẹ̀ lè rágbájá kan lọ́dọ̀ wa. Ẹ̀ sì ju màlìkà ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ sorry wọn à ní bóyá sànàwí or something like that. Ṣé náà ni amúra dáadáa sí? Tí àbẹ́ ò lẹ́tí kọ? Bẹ́ẹ̀ ò lẹ́tí fi dára mùdára nípa ọ̀nà ìwé. Ẹ wúra yín dáadáa o. Kí kálukú lọ lè jókòó jẹ́jẹ́. Wàláì làzim. Àwọn bàbá àbá àbá wọn ní ti dáadáa ni ẹ má dá fáríkúlẹ̀ láàrin gbogbo wa. Bákan náà sì ni wa. Àwọn tó lè jẹ́rìí pọ̀ púpọ̀ bíbá yìí náà. Ẹ wò bá ti ṣe. Tó ẹ jọ torí lọ́nà pé ọmọ kékeré tẹ́ ń bọ̀ lẹ́yìn. Tẹ́ ẹ jẹ́ àfáà social media ẹ ṣọ́ra o. Thank you very much. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Yunifásitì kọ́.
Ẹ àmàrí torí ẹ ìjọba fi rán èèyàn lèèyàn máa ń sọ.
Ẹ tó ka tó sòrò ní bẹ́ẹ̀ bá ti ní báyìí yóò ṣe é bẹ́ẹ̀ náà.
Èmi yóò sọ̀rọ̀. Thank you very much. Ìjọba fi rán mi mo jíṣẹ́ o.
Ẹ jẹ́ gbọ́dọ̀ ọba tóbi. Allahu Akbar kabir. Àwọn pírọfẹ́sọ̀ wa Abdulrauf Ambali tí wọ́n jẹ́ acting vice chancellor ní AAT University. Wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ná ìpè ₦1 million. Àmọ́ wọ́n lè mú àbọ̀ wá sọ̀rọ̀. Àwọn bàbá wa ọ̀rẹ́bùkà kàdì wọ́n láwọn bàbá wa tó bá wa sọ̀rọ̀ tán nísìnyìí, wọ́n nígbà táwọn jọ wà ní kọ́ńtà àpapọ̀, wọ́n ní gbogbo òwe làwọn máa ń pè wọ́n. Ṣé wa pòfẹ́sọ̀ wa Ambali Abdulrauf, wọ́n ní gbogbo òwe làwọn máa ń pè wọ́n. Lọ́kọ̀ àwọn bàbá wa tó wà níjòkó tó yẹ pé iwájú wọn àwọn náà tó ṣàdúrà fún wọn nísìnyí, torí iwájú bàbá wa lọ́lọ́wọ́ àlúlọrin àti agbègbè rẹ̀ ibẹ̀ là ń lọ báyìí. Alága gbogbo tí ń jẹ́ lọ́balọ́ba àti ìjòyè ní Kwara, ṣé wàá ní mi wá tè ní iwájú wọn là ń lọ báyìí. Wọ́n ní ká tó dọ́dọ̀ wọn tí wọ́n tún ṣàdúrà fún Pòfẹ́sọ̀ wa Ambali dáadáa oríire tí wọ́n fẹ́ ṣe òun tí wọ́n sì ti ṣe tí ò sì ní parẹ́ lára wọn mọ́ láéláé. Wọ́n láwọn tó fi ń bẹ̀ wọ́n tá à ń retí lọ́dọ̀ yìí jù báyìí lọ. Àmọ́ bàtà ti ní wọ́n fi tí bọ̀ wọlé tí wọ́n ti mọ tí wọ́n sọ fún èèyàn wọn ní tí ó ṣe bàràkàdà báyìí tá lọ fi búlọ́ọ̀kù àgbé wọ́n padà wá sọ fún wa bọ́ọ̀lù ọ̀fẹ́ Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Now àmọ́ àwọn bàbá ní ká ṣe bísímìláì náà àti iná ká ṣe fún wa. Bá a ti ń ṣe yìí abẹ́lọ́hún dídá ayé ìtànà náà ló dò ní ibi tọ́lọ́hún fi yín sí òun gbọ́ ẹ ti fẹ́ kó ní dáadáa ọlọ́mọṣàjò orí bẹ́ẹ̀. Ọlọ́run ṣe àwọn pòfẹ́sọ̀ wa pioneer vice chancellor ní KWASU, pioneer vice chancellor ní Uni Abuja, tọ́lẹ́ báwọn náà wọ́n tó wá jẹ chancellor lọ́dọ̀ yín nísìnyí kọ̀tọ́ lọ́dọ̀ Ọlọ́run láti sẹ́yìn náà bẹ́ẹ̀ ọlọ́mọṣàbà sí yín bẹ́ẹ̀. Àwa fi ẹnu ṣé wàá níbi tí wọ́n ní àfi tọrọ fún yín, àfi bẹ̀ lọ́hùn fún yín, a sì tún fi bẹ̀ yín ìròdòdó tá à ń retí láti gbọ́ lọ́dọ̀ yín ọlọ́mọṣà ti ní rọrùn.
Insha Allah.
Bismillah inna àtẹ̀yìnà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Gbogbo wa báyìí à ń lọ síwájú bàbá ọlọ́lọ́ba àlú
Lábẹ́ bẹ́ẹ̀, wọ́n ní kí á kéde alhaja wa Asana Ọlápẹ̀rí Mustapha, Ọlápẹ̀rí Mustapha, wípé wọ́n fún wa ní omi tí wọ́n kálukú mu lámùrẹ̀gbẹ́. Bákan náà, àwọn alájà wa Muslimat Kamaldeen, àwọn náà ṣe bẹ́ẹ̀, ọlọ́ba wa san ilé sùn lórí.
Àwọn ìyá wa ilé ọba, àwọn náà ti ṣe bí wọ́n ti máa ṣe. Àfà ẹ̀ rántí sọ yóò bí wọ́n ti máa fún wa lómi.
Bá ti máa fún wa lómi.
Wọ́n ti fún wa.
So àwọn ìyá wa náà ti ṣe bẹ́ẹ̀.
Wọ́n sàwátì.
Ọlọ́run
La hawla wala quwwata illa billah. Nígbà tó wá dákẹ́ báyìí.
Ká farabalẹ̀.
Bàbá wa lọ́rọ̀ àbá àlúrọ̀ ni àti gbogbo tí ń jẹ́ agbègbè rẹ̀.
Afẹ́gbowó.
Alága gbogbo lọ́balọ́ba àti ìjòyè ní Kwara. Ẹ̀ ṣé wàá lè mú àtòní àkọsẹ́ nìkan tó kọ́ fún wa.
Ṣéèkù.
Wá ṣe ṣé òdà kan sára tó.
Ṣéèkù.
Ṣéèkù.
ولا يخرج من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
صلوا على النبي الكريم. Wọ́n ní lórúkọ ọlọ́lọ́ba àlúlọrin àti gbogbo tí jẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀, alága gbogbo ọlọ́balọ́ba àtìjòyè ní Kwara, ṣé wàá níbi tòní làwọn fi sọ̀rọ̀. Ṣéèhù Ṣéèh Ṣéèh wallahu yasimuka minan nas la ta'afu darakan wala tasha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n ní àwọn wọn rí àwọn bàbá wa wá síbí ilé nìyí. Wọ́n láwọn náà wọ́n máa rán wà. Ẹ̀lú bàbá Balógun alágbẹ̀wọ́, associate professor wa, àtàwọn bàbá wa first mọ́kà wọn òfin lọ́rin.
Bàbá mi ní ọ́ o. Bàbá mi ló jẹ
Èlò rẹ̀ lẹ́nu sí yìí o. Wọ́n ní fún eré yìí. Wọ́n ní báwọn bá ní káwọn ọmọ bàbá ní ká máa kí yín. Ìdí ẹ̀kú sẹ́. Ọlọ́run ò ní jọ́ rẹ̀ yìí kò ní rẹ̀ wá náà. Wọ́n ní gbogbo tí kálukú sọ pátápátá. Wọ́n ní náà làwọn gbọ́ o. Wọ́n ní ó wu àwọn káṣe bá ti máa ṣe tẹ́lẹ̀. Tá a bá kò ní ẹ̀yìn, táwọn náà kú o. Kò bá sọ lẹ́ni, kò bá sọ tún lẹ́ni. Wọ́n ní ká wá dúpẹ́ fáwọn bàbá bá ti máa ṣe lọ́dọọdún náà. Wọ́n ní ká má gbàgbé lọ́dún yìí o. Wọ́n ló sì dá wọn lójú. Wọ́n láwọn bàbá náà wọ́n dùn wá nú torí wọ́n ti fún àwọn oníròyìn ìròyìn pé ìta àti bí dùn mọ́ àwọn, àwọn ló sì dùn àwọn náà nú. Nídìí eléyìí,
Gbogbo àwọn tó wà nínú ìjòkó ilé mi.
Wọ́n ní gbogbo àwọn tó jẹ́ tó gbọ́ pé àwọn tó sì dá wọn lóhùn, àwọn dúpẹ́ kúrò fún yín o. Wọ́n ní ẹ̀kú ìjòkó, wọ́n ní ẹ̀kú àdúrótì, ọlọ́wọ́ dúró tẹ̀yìn náà.
Pàápàá jùlọ àwọn obìnrin wa.
Wọ́n ní pàápàá jùlọ àwọn obìnrin wa àti gbogbo àwọn bàbá bàbá tẹwàá bí ilé nìyí àti gbogbo àwọn ẹlẹgbẹ́ tèmi náà àtàwọn agbófinró. Wọ́n ní bàbá dúpẹ́ fún yín o. Wọ́n láwọn ọmọléèwé àtọmọlé kéwù àtàwọn ẹgbẹ́ lábẹ́lẹ́gbẹ́ táwọn náà yan bí ọmọ ológun kọjá àtàwọn tìjọba àtìjàríyà náà, wọ́n ní bàbá dúpẹ́ fún yín o. Wọ́n láwọn dúpẹ́ fún yín. Ọlọ́lọ́wọ́ ní sílé ìlẹ́sìn mọ́ fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ní báyìí.
Adúgbò ẹ. Adúgbò o.
Àwọn Barrister Ismail Ọláwo láti Sharia Court of Appeal, àwọn náà bá ṣe vote of thanks.
Al-Imam Ọláwúwo.
Yàṣẹ.
Owó.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. آمين.
Àmín.
Pẹ̀lú ìyẹ̀ǹda bàbá wa tí wọ́n jẹ́ alága Kwara State Muslim Council, lábẹ́ àṣẹ àti ìyẹ̀ǹda bàbá wa ọlọ́lá wa ọba mùsùlùmí ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀, ṣéèkù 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 wallahu من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Wọ́n ní kí á fi àsìkò yìí lórúkọ gbogbo Kwara State Muslim Council ká fi dúpẹ́ fún ọlọ́lá wa gómìnà ìpínlẹ̀ Kwara, bàbá wa Malam Abdulrahman Abdulrazak, fún ìjẹ́ Ọlọ́run nípè ní gbogbo ìgbà tí a bá ti ń ní ìdókòlẹ̀ báyìí tá a náwó sọ́dọ̀ wọn tí wọ́n sì ń dá wa lóhùn. Ọlọ́run kó má ṣà fún wọn láṣeyọrí rere ṣe, kó fún wọn ní ibùsọ̀kalẹ̀ ayọ̀ ọlá Qur'an al-Azim. Bákan náà la dúpẹ́ fún gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n jẹ́ pé bàbá wa ọlọ́lá wa ọba lọ́rin tí gbogbo wa jọ jòkólẹ̀ láàyè yìí, àti ayé yín àtayé yín, Ọlọ́run má bà kankan jẹ́ ń bẹ̀. Ọlọ́run má fi àga ọlá náà, Ọlọ́run má fi dààmú yín, má tú ìlú máa yín lórí. Ọlọ́run àṣẹ yín, Ọlọ́run tó máa kalẹ̀ káṣẹ iná máa kú. Ọlọ́run jẹ́ pẹ́ lórí oyè náà, jẹ́ pẹ́ lórí ọlá náà, ọlá Qur'an al-Azim. Bákan náà la kí gbogbo àwọn ọlá ọlá tí wọ́n ń bẹ níkàlẹ̀ látọ̀dọ̀ bàbá wa Balógun Alánàmú, bàbá wa Mágàjí ààrẹ tí wọ́n jókòó láàyè bàbá wa ọlọ́lá wa ọba lọ́rin. Ọlọ́run mẹ́sà járí yín pẹ́, Ọlọ́run jẹ́ ṣe pẹ́. Èyí tá a jókòó lẹ̀ tá à ń ṣe lónìí yìí, Ọlọ́run mẹ́jọ jẹ́ ọ̀kan tó kù tá a fi dágbére fáyé nù. Ọlọ́run jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Bákan náà la kí gbogbo àwọn mọ̀nyánmọ̀nyán, bàbá wa Honourable Grand Kadi, àkí wọn ẹ̀kú àtàárọ̀. Bàbá wa aṣojú bàbá wa Mudirul Markaz látọ̀dọ̀ bàbá wa ẹ̀rọ isu nìkọ́bàtì Markaz yìí, bàbá wa alájàgbà látọ̀dọ̀ bàbá wa mísánà, gbogbo yín pátápátá òun náà la kí. Torí ọjọ́ tó ti lọ, akí gbogbo àwọn ẹ̀yà wa náà. Ọlọ́run jẹ́ kálukú ànẹ́jà dùnú pẹ́ lára àwọn ọmọ wa. Èyí tá à ń ṣe lónìí, Ọlọ́run ní ṣe lópin fún wa, yóò jẹ́ àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ọlá nẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam, ọlá àmín, ọlá àmín, ọlá àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. As-salatu ala nabiyyil karim.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ fún àwọn Alhaji wa Ismail Al-Imam. Ọlọ́run bá san ilé sàn lórí.
Àmín.
Ọlọ́run dábì lọ́dọ̀ Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àwọn bàbá wa chairman, wọ́n ní ká kí àwọn bàbá wa oníkókó of kókó. Ah, wọ́n lè mọ̀ ṣètọ́jú àwọn lójú.
Ṣé.
Wọ́n lè ṣe o, àwọn dúpẹ́ àwọn ọmọ lóore fún ìjòkó tẹ́ fi yé Ọlọ́run sí, tẹ́ fi yé àwọn bàbá wa lọ́lọ́ba àlú lọrin sí yìí. Wọ́n ní gbogbo ibi tẹ́ máa ń dé àkọlé rẹ̀ mọ̀ rí.
Àmín.
Ẹ̀ ní kàbùkù.
Àmín.
Ẹ̀ sì pẹ́lẹ́ láyé àwọn àgbàlagbà.
Àmín.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí ẹ̀ ní tẹ́ ẹ̀ ní tí.
Àmín.
Wala la hawla wala quwwata illa billah.
Illa billah.
Onídùú ọ̀fọ̀dún igbó òdú. Àwọn náà bá a ṣe tọrọ fún wọn lọ́sàjọ́ orí bẹ́ẹ̀ fẹ́yìn náà.
Àmín.
Wọ́n lọ́wọ́ wù onídùú ọ̀fun igbó òdún tọ̀ ọlọ́sàjà rí pẹ́ o. La hawla wala quwwata wáyé tọrọ fún wọn náà, ọlọ́sàjọ́ orí bẹ́ẹ̀ fẹ́yìn náà.
Àmín.
Wọ́n ní mo ṣe wá dùn máwọn tó àwọn bàbá wa bọ̀dí láti Sheikh Doctor, àwọn bàbá wa tí wọ́n ṣe sàfáà náà, wọ́n ṣe bí ọba, àwọn làwọn fẹ́ kọ́ fàdúrà gbé wa gbé ọlọ́sàjà. Àwọn bàbá wa ọba àgbékú Sheikh Ọba Abdulaziz Sọlá Adésínà.
Sheikh Sọlá Adésínà. Anakumullah.
Wọ́n láwọn fẹ́ tọrọ kan lọ́dọ̀ wọn. Wọ́n níbi pódíọ̀mù.
Tọ́ ẹni tó sọ civic kíni rẹ̀ nù.
Tọ́.
Jami Muhammad.
Ojú tì mí lọ́jà ìgbé kínní wá pé àwọn àgbàlagbà.
àti Ridwan Ọláríwájú ìbẹ̀mí.
Àwọn bàbá wa, His Royal Majesty, His Royal Highness Ọba Abdulaziz Sọlá Adésínà, àwọn ni bàbá wa tí wọ́n jẹ́ ọba fún wa ní Àgbékú. Fọlílàtì Sheikh onímọ̀ àfáà ńláńlá ni wọ́n tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ń jẹ àlùbáríkà wọn. Àwọn wọn bá àṣàdúrà tí wọ́n fi gbé wa dìde nísìnyí. Wọ́n ní kọ́pì kọ̀ọ̀kan ìwé yìí 2,000 naira ni. Ẹ̀yin tó bá fẹ́ rà á kọ́ wá rà àwọn tó wà nídìí ètò àwọn Aláàjì wa Àjàsá, kìí ṣe mi ò mọ́ dọ́dọ̀ mi. Gbogbo àwọn tó jẹ́ jẹ̀mọ́ wa, ẹ dákun, ẹ dákun, ọba ti ṣe subhana rabbika tán tí wọ́n tó wálẹ̀, ẹ dákun, ẹja dúró àti wọ́n dúró mítìnì wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. الحمد لله، الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. أيها الإخوة في الإسلام، السلام عليكم ورحمة الله وبركاته.
Aleykum salaam wa rahmatulahi ta'ala wa barakatuh.
Èyí tí wọ́n ní kí n ṣe, èyí gbọ́dọ̀ fi eléyìí tí wọ́n àbẹ̀ mí kún nítorí ìjọ mi, àfi bí bàbá wa tí wọ́n sojú fún bàbá wa ọba Ìlọrin ṣe
Sheikh, Sheikh, wallahu yasimuka minan nas la ta'abu darakan wala tasha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
À ń bẹ̀ ń bìkan gbà wí délé báwọn, èmi tó wá ní sàlámù káwọlà mi rọ́bẹ̀ rahim, ẹnìkan sì sọ pé sọ fẹ́ mà yẹ ọ̀sọ́jọ́ sọ lọ ni mo ní ọmọ bínú. Bó ti rí nu, bó ti rí nu, mo ní ọmọ bínú, ibi tí a parí ẹ̀ sínú ni. Bí ẹ ti pè mí pé wá ṣe àdúrà ká fi dìde ní etí jẹ́ mẹ́rẹ̀ẹ́dì lápapọ̀ léyìí tá a mọ̀ lákọ̀ọ́kọ́, òun náà ni bàbá wa ṣé Álímì tòní.
Sheikh, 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 wallahu yasimuka minan nas la ta'abu darakan wala tasha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Kíkì mi ti dé ọ̀dọ̀ wọn lọ́kùn. Ẹ̀kejì èyí tí mo bá wáyà nílédè ni pé àwọn lọ́balọ́ba tí wọ́n fún wa ní invitation pé ká attend program yìí, invitation lọ́dọ̀ èmi náà ni mo fi wá. Àwọn kábíyèsí tí wọ́n ń bẹ ń kalẹ̀, oníkókó ọ̀fẹ́ kókó Arárọ̀mí, kábíyèsí onídùn ti Igbó Ìdùn ní Ọ̀fà local government, àjọ wà ń bí. Ṣùgbọ́n èyí tí mo wá fẹ́ fi kún ti Emirate láti ṣe yìí, àmọ́ gbogbo tí ń jọba ní Kwara àtìjòyè, bàbá wa emir náà lè rí wa, erí sì ní kọ̀ǹtró gbogbo tó kù lára àtẹ̀rí ni mẹ́sẹ̀gì ó ti wá pé apá ọ̀tún afẹ́gbé, apá òsì afẹ́gbé and all other parts of the body. Tó bá jẹ́ pé bàbá wa emir náà lè rí tá a mọ̀ bẹ́ẹ̀, èyí táwa ṣe yìí ń represent interest gbogbo tí ìjà wa lọ́balọ́ba Kwara and beyond. Ṣé
Sheikh, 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 wallahu yasimuka minan nas la ta'abu darakan wala tasha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ wàá gbà mí láyè kí n fi bàbá wa ṣé wàá ní mi tòní kí n má lè dákọ gbogbo báwọn akẹgbẹ́ mi àbáwọn tí wọ́n jẹ́ àfáà mi ti dákọ ni, èmi lè dákọ púpọ̀ bẹ́ẹ̀ mọ́ nítorí àsìkò. Allow me to stand on already established protocol. Ọlọ́run mọ́sàbá ń dúpẹ́ fún gbogbo jàmáà.
Àmín.
Bí àdúrà tí wọ́n ní ṣe kì í ṣe àdúrà tó pọ̀, rábàdà pọ̀ nù Alukur'an tó sì jẹ́ pé níwọ̀n níwọ̀n náà gbogbo ẹ̀ kò sí ìtókùn bẹ́ẹ̀ tó tó péjì kan. Àmọ́ dókítà wa Ṣàmbákí, oyún kan wà tí mo ní wáyà ní lónìí, èyí tí ń di oyún nìkan ti pẹ́, àmọ́ àti bàbá wa Yára àti bàbá wa Ṣàmbákí, mo sì bí ọmọ náà ní àyè.
Alhamdulillah.
Oyún náà di bíbí.
Alhamdulillah.
Méjì péré ni wọ́n sọ, ó pọ̀ bóyá ń padà wá kọ̀wé lérí ẹ̀. Torí èmi bí mo ti dúró, mo fẹ́ da láṣejù pẹ̀lú Ìlọrin látara tó jẹ́ túláàsì fún mi. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé èyí tẹ́ sọ yìí níbi tó dùn mọ́ mi dé lónìí, Mọ̀rìkàsí ni, Àdàbí ni, Àbùhájì ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo àwọn tó sọ̀rọ̀ lérí ẹ̀, wọ́n sọ in the interest of àwa tá a jẹ́ àwa àlè underline káyọ̀ wọn máa béèrè pé àwa tó ló ń bẹ̀rẹ̀ létà mo ti underline rẹ̀ tá a jẹ́ lọrin, wọ́n take care interest wa. Mo wá wò pé pípè tẹ pè mí pé kí wọ́n á ṣàdúrà parí, I should able to take care of those of us who have come from various places láti wá kọ́ kéwú lọrin. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti dúró bẹ́ẹ̀ ti sọ yìí, kí wọ́n ló tún kùn tiwa? Kí ló kùn tiwa? Ẹ̀yin làwọn wo bíbí ẹ bá sì lẹ́ ń lọ, kí láwọn àtúrà lọ́nà mi. Ọ̀kan nínú àwọn experiences mo ní màá sọ, ẹnìkan ní níbo mo ti kéwú? Àmọ́ nílọrin mo ti kéwú. Ó ní ta làáfàá mi ńlọrin? Mo ní gbogbo Ìlọrin làáfàá mi. Ó ló gbọdọ̀ níbì kan tí ò bá jẹ́ àdàbí yóò jẹ́ mọ̀rìkàsí àbí kó jágbàjì. Èmi náà wá kú tiẹ̀ sí pé àti kíní kejì kẹta tó ọdá kọ̀ sọ̀lútà mẹ́tẹ̀ẹ̀ta wà. Sọ̀lútà wọn mẹ́tẹ̀ẹ̀ta wà tí bá ní gbogbo Ìlọrin làáfàá mi. Òun náà wá dákẹ́ pé ó ti yẹ kó rí nu. Nígbà tí èmi ò tí kádàrá ò tí ká mi mọ́ pé àjọba, èmi máa pílẹ̀sì Mẹ́kà pé number one ìlú tí mo láìkì jù láyé tí mo nífẹ̀ẹ́ sí jẹ́ mùsùlùmí, Mẹ́kà, lẹ́yìn náà ọkà Màdínà, lẹ́yìn náà ọkà ló àfáà mi tí ń jẹ́ lọ́rin bí tí máa tó mẹ́tẹ̀ẹ̀ta léra wọn nù. Ẹnìkan wá fẹ́ test mi. Now that you have become the number one citizen of Agbeku in the federal local government in the gómìnà land, tọ báwo wá láwọn ìlú tó máa tó lera wọn kọ́ nífẹ̀ẹ́ sí ni? Àdá ìkọ́ fẹ́ ká ìmọ̀ kọ́ náà. Mo wá ní kèétí ìyípadà. Ìdí tí òfin yípadà ni pé Mákà ń bẹ níbi tí èmi máa fi sí ni, Mẹ̀dínà kúrò láàyè rẹ̀, ìlú àfáà mi náà kúrò láàyè rẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta kọ́lọ̀ wá wo ọlá ìlú mẹ́tẹ̀ẹ̀ta ni, ìlú mẹ́tẹ̀ẹ̀ta ni gbogbo bí ààyè tí mo wà yìí. Kọ́lọ̀ kó dákun abánisẹ́ ní kọ́mọ́sà àmọ́ bá mi ṣe.
Àmín.
Èmi fi wá bẹ lọ́hùn fún ààyè tí tèmi wà ní. Àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa wò wá. Ìlú àdàbí ọ̀dọ́ lọ gba wọn jáde lọrin, ìyàwó wọn àkọ́kọ́ wọn ti bí táwọn bàbá wa bí wa sí lọ́nà wẹ́ẹ̀sì lọ́hùn, wọ́n wá ṣe ìyàwó lọrin ni bíbí hàn yí pé best part of his life ni wọ́n á kọ́ wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ṣe déédéé lára púpọ̀ débi pé nígbà tẹ́yìn ti wí báyìí, ẹ ti fọ̀rọ̀ sí wa lẹ́nu. Ó tiẹ̀ kémi má tayọ ibi tó yẹ. All the degrees tí mo ní mo ṣe dúró yìí, èyí tí mo lè tí mo ti ní tí mo achieve right bí pé ilé kéwà àdàbí mọ̀rìkàsí ló supervise gbogbo degree tí mo ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí tí wọ́n yí lọ́rùn lọ́wọ́ tí ì parí, Professor nurse wọ́n ti kúrò ní àyè. Àwọn ní bẹ́ẹ̀ mi ti ń yin àwọn ní bá mi yin ní ìlọ́hùn. Gbogbo nǹkan wọ̀nyí ó jẹ́ kí n sọ pé oyún tèmi ní mo róyún náà bí inú mi wá dùn wípé Ọlọ́run, mo dúpẹ́ pé lẹ́nìí Ọlọ́run ní kí èmi náà wà ní àyè. A dúpẹ́ fún àwọn àfáà wa látòkè délẹ̀. Ọlọ́run sábà dúpẹ́ fún yín, Ọlọ́run sábà dúpẹ́ fún yín. Ẹ ti fi ẹsẹ̀ rán wa nù ní àwọn tó níjà láwọn òjà ń bọ̀ láti wá rí tiẹ̀. Ẹ ti fi sẹ́ rán wa, á sì fi sẹ́yìn fáwọn gbogbo àwọn tó lọ́ọ́ bá ní ká come across. Those of us who have come from far and near to Ìlọrin to learn, láti wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yìí pé níta ẹ fi lé wa lẹ́nu ni kó dẹ̀ publicly tó ìpèjẹ pèmí ìlú wa, mo wá represent interest àwọn tá a wí yìí, a sì máa jíṣẹ́ náà káàkiri káàkiri káàkiri. Ọlọ́run bá wọlá Muhammad Rasulullah. Èyí tá a ṣe lọ́dọ̀ Ọlọ́run ní ṣe láṣẹ máa ẹ má bínú pé èyí tí ẹ fi rán mi, àdúrà bẹ̀rẹ̀, àdúrà pẹ̀lú la ní ó ṣe ààrẹ lélẹ́yìí ló jẹ́ bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá wa rẹ wípé gbogbo permission kí Ọlọ́run bá kó dà kí ó ṣe lé ìláṣẹ mọ̀ fún wa. Ala Muhammad Rasulullah, ala la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
ربنا لا تؤاخذنا إن نسينا أخطأنا.
آمين.
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
آمين.
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به.
آمين.
واعف عنا واغفر لنا وارحمنا.
آمين.
أنت مولانا فانصرنا على القوم الكافرين.
آمين.
فاتحة.
Àlùbáríkà alhamdulillahi rabbil Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.
سبحان ربك رب
العزة عما يصفون.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم. Kábíyèsí وإياكم يا شيخ. Lẹ́ẹ̀kan sí, gbogbo àwa Kwara State Muslim Council members, ẹ dákun, ẹja dúró bá sí wọn dúró. Ọlọ́wọ̀n ní dáfí ilé iṣẹ́ àṣìmọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ á sì láyé, á sì láyé, á sì pẹ̀lú dùnú wala la hawla wala quwwata illa billah.